Ní gbogbo ọ̀nà, ojú ò gbọ́dọ̀ ti Sunday Igboho. Ìdùnnú ńlá ló jẹ́ nígbà tọ́pọ̀ èèyàn gbọ́ pé Gómìnà Babájídé Sanwó-Olú tìpínlẹ̀ Èkó sọ pé àwọn èèyàn kan ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ tí gbogbo wa ń pè ní Sunday Igboho. Ìtumọ̀ èyí ni pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan wà tí wọn kò dákẹ́ lórí ọ̀rọ̀ akíkanjú ajìjàgbara náà. Ohun táwọn àgbààgbà yìí sì ń fojú ìjọba Nàìjíríà rí lórílẹ̀‐èdè Benin fi hàn pé ọ̀rọ̀ náà òdodo ni. Ní gbogbo ọ̀nà, ojú ò gbọ́dọ̀ ti Sunday Igboho. Ìdí ni pé ẹ̀tẹ́ awo ìdùnnú àwọn ọ̀gbẹ̀rì ni. Nígbà táburú tàbí dààmú kan bá bólódodo, àwọn ẹni ibi tó bá wà nítòsí ó kún fún dùnnú, wọn ó sì máa pariwo Ọlọ́run mú. Bọ́mọ Yorùbá kan bá wà níbì kan tó ń ṣe yẹ̀yẹ́ pé wọ́n mú Sunday Igboho, ó yẹ kí wọ́n yẹ làákàyè irú ẹni bẹ́ẹ̀ wò, nítorí kò mọ ohun tó ń ṣe. Ohun yòówù tẹnikẹ́ni bá fẹ́ wí, Ìgbòho fara ẹ̀ sílẹ̀ láti kojú ewu yòówù tó bá wà nídìí àti gbòmìnira fún Yorùbá ni. Bá a bá ti yọwọ́ àwọn olóṣèlú kúrò, ta ni ó sọ pé ohun tó ń ṣẹlẹ̀ síran Yorùbá yìí dára? Gbogbo nǹkan wa ni Fúlàní bàjẹ́ mọ́ wa lórí. Gbogbo agbára tá a ní níjọba yìí gbà fún Fúlàní, bóyá ǹdí ọrọ̀ ajé ni àbí ń bi iṣẹ́ ìjọba. Ìjọba yìí sì ti fi hàn pé àwọn kò lérò rere kan lọ́kàn fún wa ju kí wọ́n sọ wá dẹrú àwọn Fúlàní wọ̀nyí lọ. Báwọn olóṣèlú ò bá lè sọ̀rọ̀ nítorí ìjẹkújẹ tó ti dọ́pọ̀lọpọ̀ wọn lẹ́nu, táwọn ọba wa ò bá lè sọ̀rọ̀ nítorí pé ohun tó wà lẹ́yìn ọ̀fà jòjé lọ, ṣá kò ní rẹ́nikẹ́ni tí yóò sọ̀rọ̀ fún wa ni. Ohun yòówù tẹ́nikẹ́ni ó bá wí, ebi kọ́ ló pa Sunday Igboho dídìí ohun tó ń ṣe yìí. Ó níwọ̀nba owó tiẹ̀ lọ́wọ́, ó ń jẹ, ó ń mu, ó sì rówó fi táwọn ọmọ rẹ̀. Kálukú ó sì rí iye mọ́tò táwọn arúgún àwọn ọmọ tí bàbá àtìyá wọn ò fowó tọ́ bàjẹ́ nílé rẹ̀ lọ́jọ́ tí wọ́n lọ síbẹ̀. Béèyàn bá wà nípò ọlá báyìí, kì í fóun tí yóò dóun lọ́wọ́ tàbí tí yóò kó wàhálà kan bóun. Ohun tó sàwọn olóṣèlú wa dá lẹ́nu má sọ̀rọ̀ tí wọ́n dákẹ́ má bùjá nítorí ìgbádùn ara tiwọn nìkan nìyẹn. Bí gbogbo ayé bá ṣe bí àwọn olóṣèlú tàbí bí ọ̀pọ̀ àwọn olówó àárín àwa Yorùbá yìí, kò lè pẹ́, kò sì lè jìnnà táwọn Fúlàní ò fi máa ní ká gbẹ́nu wa wá káwọn tutọ́ sí i. Ṣebí nítorí kélé yìí má ṣẹlẹ̀ sí wa ni Ìgbòho ṣe ń ṣèyí tó ń ṣe yìí. Bójú bá sì ti Sunday Igboho, gbogbo wa lójú tì ó. Ojú tì wá nítorí àwọn ọ̀tá wa tí wọ́n ń fìyà jẹ wá rí Ìgbòho bí ẹni tápá àwọn ò ká. Àwọn jàǹdùkú àtàfẹ̀míṣòfò àárín àwọn Fúlàní tí wọ́n ń jí wa gbé yìí bẹ̀rù pé kò sí báwọn ṣe lè borí Yorùbá bí Ìgbòho bá wà lọ́dọ̀ wọn. Ohun tó sì fèyí ni pé wọ́n ń rò pọ̀pọ̀lọpọ̀ irú Ìgbòho ló kúnlẹ̀ Yorùbá. Bí wọ́n bá sì bẹ̀rẹ̀ sí jáde sáwọn, kinní náà ó nira fáwọn gan-an ni. Ìyẹn ni pé nítorí Ìgbòho ní púpọ̀ àwọn jàǹdùkú Fúlàní yìí ṣe ń bẹ̀rù Yorùbá. Wọ́n mọ̀ pé kò sí wèrè tó wà lára àwọn táwa náà nírú ẹ̀ nílẹ̀ tiwa. Iyì àtàpọ́nlé tí Ìgbòho rà fún Yorùbá lọ́wọ́ àwọn jàǹdùkú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹni tó bá mọ húlẹ̀húlẹ̀ ọ̀rọ̀ yìí ni yóò lè sọ ọ́. Nídìí bẹ́ẹ̀, ojúlówó ọmọ Yorùbá kan ò ní bá wọn bọ́ sí gbangba kó bú Ìgbòho. Kódà bóun tí Ìgbòho ṣe ò bá táwọn míì lọ́rùn, nítorí ohun tó kọjú sẹ́nìkan á máa kọ̀yìn sẹ́lòmíì. Síbẹ̀ kò sẹ́ni tó gbọ́dọ̀ fẹnu ṣáátá Ìgbòho ní gbangba. Bójúlówó ọmọ bá ṣàwọn òbí ẹ̀, kọ̀rọ̀ ni wọ́n ti ń bá a wí. Ó di dandan fún gbogbo ọmọdé àtàgbà Yorùbá láti kọ́kọ́ lákàtà lọ́nà bàbá tiẹ̀ wàá fàbọ̀ bá díẹ̀. Kẹ́nikẹ́ni má jókòó síbì kan kó máa fẹnu ṣáátá Ìgbòho, àfẹn táwọn alálẹ̀ bá fẹ́ẹ́ fìyà jẹ. A kí gbogbo àwọn àgbààgbà tí wọ́n ń dá sọ̀rọ̀ yìí kọ̀rọ̀ àti ní gbangba. Bójú ò bá tẹ̀yìn Ìgbẹ̀tì, ojú ò ní tèkó. Bójú ò bá tìgbòho, ojú ò ti Yorùbá nìyẹn. Kọ́mọ Yorùbá kankan má rò pé bójú bá ti Sunday Igboho, ojú ò tòun. Ẹkún gbígbóná ni yóò tìdí rẹ̀ yọ lọ́la. Ojú ò gbọ́dọ̀ ti Yorùbá, ojú ò sì gbọ́dọ̀ ti Sunday Igboho. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.